ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوتي الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ó fẹ́ wa mùsùlùmí fẹ́ ọpẹ́, ọba tó bẹ̀rẹ̀ Suratul Fatiha àti mélòó kanú àwọn sura tí ń bẹnu tírà rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọpẹ́. Èyí báyìí káwa lè umma nabi sallallahu alayhi wa sallam káwa náà ká lè fi kíyèsí níbi ọ̀rọ̀ ọpẹ́ dúdú ni. Àpẹ́ tí a wá ń dún fún Ọlọ́run látara àwọn oore rẹ̀ tí ọba wa Allah subhanahu wa ta'ala tó ṣe fún wa, tó sì ní tá a bá ti ń dúpẹ́ òun á sì ṣàlékún oore ọpẹ́ fún wa. A dúpẹ́ ọ̀nà, a sì dúpẹ́ ẹ̀sìn wa tí Ọlọ́run bù wá àti lórí ọ̀nà máa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi wá lẹ́sìn. A dúpẹ́ fún Ọlọ́run látara gbogbo ìdẹ̀ra tó ṣe, èyí tó hàn àti èyí tó pamọ́. Àwa kí Ọlọ́run ọba látara àmójútó rẹ̀ fún gbogbo àwa tí a jẹ́ ọmọ ènìyàn, níbi pé òun náà ní ṣe jíjẹ, òun ní ṣe mímu, òun ní ṣàmójútó gbogbo oore tí Ọlọ́run ṣe fún wa. Àmọ́ lórí A ń bẹ Ọlọ́run ọba kó gbọpẹ́ wa sáyọ̀ ọpẹ́, kó lè ṣàlékún oore fún wa, kó wá fi ẹsẹ̀ wa fi ń rinlẹ̀ lérí òdodo yìí tí a wà títí a fi pàdé ọba wa Allah subhanahu wa ta'ala. A jẹ́ ìpè àsọ̀lọ́ Ọlọ́run ọba náà kò nógógún. Bákan náà la sì jẹ́rìí pé ẹni Ọlọ́run fi ránṣẹ́ sẹ́wọ̀n àlìjẹ̀nú àtàwọn ènìyàn ní òjíṣẹ́, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun kẹ́ tọ̀sán tòru, kọ́lọ́n bá ní sàlékún ẹ̀fà nàbì sallallahu alayhi wa sallam, àwọn sàhábà nàbì àti gbé níbi àwọn ayé ànábì, àwọn ọmọ rẹ̀ fi dé gbogbo àwọn sàhábà, Ọlọ́run sàlékún ìyọ́nú fún wa. Àwọn tó wá lẹ́yìn wọn, Ọlọ́run bá ní sàlékún kẹ́ gbogbo àwọn tó tó wá lẹ́yìn tiwọn náà, Ọlọ́run má yọ̀yàn kan bẹ́ẹ̀ láìkẹ́. Àwa náà jẹ́ kí ayé wa kó dùn, jẹ́ kí àwa náà fàyè ká fi ṣe dáadáa fáwọn aráyé, kọ́lọ́run wá ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé àtúbọ̀tán tiwa náà tí yóò dáa. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, akí gbogbo ẹ̀yin ọmọ àyá wa ní bàbá ní màmá lẹ́gbọ̀n alábòwò tí à ń wò wá, kọ́lọ́run mọ́sáyè gba ìjọsìn wa sí ìjọsìn. Akí gbogbo àwọn tí wọ́n ń náwó tí wọ́n ń nára láyìí tá a wà yìí, Ọlọ́run ò ní bọ́lá jẹ́, Ọlọ́run sì ṣàlékún kàrámà, ló ṣàlékún àlàáfíà. Àti àwa àti ẹ̀yin, Ọlọ́run ṣe ní ohun tí ó jẹ́ àtẹ́wọ́gbà àwọn àjọ Ọlọ́run tọ́lọ́run wá jẹ́ ká pàdé inú àlìjánnà Al-Firdaus, kọ́lọ́run kò ṣe bẹ́ẹ̀ fún wa, Allahumma amin. Ẹ̀yin ọmọ ìyàwó àwọn jò lọ, ìdánilẹ́kọ̀ọ́ wa ní dédé àkíkò tá a wà yìí, àwọn náà ní nípa bina'ul Ka'bati fi ahdi Ibrahim wa qablahu wa ba'dahu. Mímọ̀ ilé Ọlọ́run tí gbogbo àná mọ̀ ní àdójúkọ àwa mùsùlùmí, al-Ka'aba, ilé Ọlọ́run ọba tá a mọ̀ ní Ka'aba, kíkọ́ rẹ̀ lákìkọ́ anábìwa Ibrahim àti àwọn ọ̀rọ̀ tó ti wáyé nípa kíkọ́ ọ̀rọ̀ Kaaba yìí síwájú Anábì Ibrahim àti lẹ́yìn kíkọ́ ti Anábì Ibrahim alayhi salam. Àwọn náà mọ̀ wípé al-Kaaba tá a mọ̀ ní Kaaba, gẹ́gẹ́ bá a ṣe máa wí, àwọn náà ni àdójúkọ àwa tá a jẹ́ mùsùlùmí fil hayati wa ba'da al-mamat. Nígbà tá a wà láyé, ibi tá a máa kọjú mọ́ tá a fi máa ṣe ìjọsìn fún Ọlọ́run, òun náà ni al-Kaaba. Nígbà tá a bá tó kó láyé tí wọ́n fẹ́ gbé wa gbìn, ibi tí wọ́n dojú wa kọ, òun náà ni ibi tá a mọ̀ ní kíbla wa tá a mọ̀ ní al-Kaaba. Ọjà ayé ọ̀wọ̀ tọ́lọ́hun fi sí ìlú ọ̀wọ̀, ìlú àpọ́nlé, Ọlọ́run wá ṣe nílé ọba rẹ̀, ọba wa, Ọlọ́run fi wá lélẹ̀ sí àyè tí gbogbo wa mọ̀ tí ń jẹ́ Makkatu Mukarrama, al-Ka'batul Musharrafa, ilé Ọlọ́run tá a mọ̀ ní Kaaba, ilé yìí, khayru biqa'il ard. Tá bá ń wá ilé tó fi jẹ́ pé òun ló fi ní oore jù láyé tá a wà yìí, ilé tó fi ní oore jù láyé tá a wà yìí, òun náà ní ilé Ọlọ́run tá a mọ̀ ní Kaaba. Òun ilé tó fi dáa jù lọ. Amẹ́ríkà ni wọ́n kọ́ sí ni, London ni wọ́n kọ́ sí ni, Paris ni wọ́n kọ́ sí ni, gbogbo àyíká yìí tí wọ́n lè kọ́ sí kò lè dàbí ilé Ọlọ́run. Torí ohun tá a mọ̀ ní Al-Kaaba, ọba wa Allah subhanahu wa ta'ala òun ló fi lélẹ̀ sáyè tó fi lélẹ̀ sí, ló fi jẹ́ pé ìlélẹ̀ rẹ̀, ìṣẹ́kù rẹ̀ títí di ọjọ́ ẹ̀san, ẹ̀sìn láàmà sí ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ Ìjayé, ìṣẹ̀lẹ̀ ọtí, ìṣẹ̀lẹ̀ ìtura, ilé ìjọsìn Ọlọ́run ni. Khayru biqa'il ard, òun náà nílé tó fi ní ọlá jùlọ lórílẹ̀ ayé, ọ̀tún òsì wájú ẹ̀yìn, òun kò sílé tó ní ọlá tó ilé Ọlọ́run tá a mọ̀ ní Al-Kaaba. Wa hiya ahabbul bilad ila nabiyyi sallallahu alayhi wa sallam. Àyè tí Ọlọ́run bá sì fi lé fi lọ́lẹ̀ sí, òun náà níbi tí ànábì sallallahu alayhi wa sallam fi nífẹ̀ẹ́ sí jùlọ, gẹ́gẹ́ bó ṣe wà ní hadith. Ẹnu hadith kan, ànábì sallallahu alayhi wa sallam wọn ló dúró ńjọ́ kan, òjíṣẹ́ Ọlọ́run ọba ó wá ń sọ̀rọ̀ nípa Mẹ́kà fáwọn sàhábà.
Ó ní ahabbul biladi ila Allah Mẹ́kà. Àyè tó fi ní ọlá jù lọ lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní Mẹ́kà tá a wà yìí. Wa ahabbul biladi ila Allah, àyè tọ́lọ́run sì nífẹ̀ẹ́ sí jù lọ, òun náà ní Mẹ́kà tá a wà yìí. Ànábì ní walawla anni ukhrijtu minha, tí ó bá sí pé àwọn gèfèrí wọ́n fi tipátipá fi yọ̀ wọn ànábì kó ń bẹ̀ ni, Ànábì ní ma kharajtu, ìní filẹ̀ Mẹ́kà lẹ̀. Bí àbá wa ní orí ọ̀fẹ́ tí Ọlọ́run ní kí a máa gbélé Mẹ́kà níbi tí ilé Ọlọ́run ń bẹ, ìyẹn gbọ́dọ̀ máa mọ̀ pé inú ìfàyàbalẹ̀, inú ààbò, torí àyè tí Ọlọ́run gbé Mẹ́kà yìí sí, àyè tí Ọlọ́run gbé Kàábà yìí sí, ó ní àwọn ìdájọ́ tí ń bẹ fún inú Ìsìlámù tí a wà. Ìdáyè tó fi nífẹ̀ẹ́, tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí, tí Ànábì sallallahu alaihi wasallam sì fi ń rinlẹ̀ pé àyè tó ń nífẹ̀ẹ́ sí ni. Àyè yìí tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó fi pa wa mùsùlùmí lé, tó ṣebẹ̀ níbi àdójúkọ wa, tá a sì máa kírun, tá a sì máa lọ síbẹ̀ lọ ṣe tọ̀wáàfù lé Ọlọ́run ọba yìí, tá a fi máa pé egungun Ìsìláàmù wa ẹlẹ́karùn-ún. Àwa fẹ́ sọ̀rọ̀ nípa kíkọ́ eléyìí báyìí. Gbogbo wa náà mọ̀ wípé léyìí tí Kùránì gbé wá, tí kò sí èméjì ń bẹ, tí kì í ṣe ń pé a fẹ́ ṣe tàwíìlì, ń pé a fẹ́ wò ń pé ó lè jẹ́ bẹ́ẹ̀ kàbí ó jẹ́ bẹ́ẹ̀ kàbí kò jẹ́ bẹ́ẹ̀, ìtàn gbé wá, ìtàn ò gbé wá, tí Kùránì bu ẹnu lóye tó sì yànnà náà, ẹni tó kọ òun náà ni, ẹni tó lọ́wọ́ ni ó kọ òun náà ni Ibrahim alayhi salam, pẹ̀lú àtìlẹ́yìn ọmọ rẹ̀ tá a mọ̀ ní Ismail, kọ́lọ́mù mọ́sàbá wa ṣàlékún ìkẹ́ àti àlàáfíà fún wọn. Ìwà kọ́lé Ọlọ́run ọba yìí sórílẹ̀ tí wọ́n kọ́, tí a bá lọ síbi ohun táwọn olùmọ̀ sọ, gẹ́gẹ́ bí tí al-Imam al-Qurtubi, gẹ́gẹ́ bí tí ó ṣe mú àlàyé ẹ̀yà fún wa ẹnu tírà rẹ̀ al-Jami' li Ahkam al-Qur'an al-Azim, ó fi yé wa wípé nígbà tí ń bá tafsir àyà tí Ọlọ́run gbé sọ̀rọ̀ Kàábà, tó gbé sọ̀rọ̀ kíkọ́ rẹ̀, tọ́lọ́run sọ fún wa wípé a'udhu billahi minash shaytanir rajim. Wa idh yarfa'u Ibrahimu al-qawa'ida minal bayti wa Isma'il rabbana taqabbal minna innaka antas sami'ul alim. Nígbàtí al-Imam al-Qurtubi, nígbà tó ń fẹ́ mọ́ wá yanjú tafsir àyà yìí, ó sọ fún wa pé ikhtalafa an-nasu fi man bana al-bayta awwalan wa assasa. Wọ́n ní àwọn olùmọ̀, àwọn ènìyàn wọ́n yapa ẹnu, eléyìí sọ yìí, onítọ̀hún náà sọ yìí níbi ohun tó rí kà níbi ìtàn. Àwọn ayapẹ ẹnu sí talẹ́ni tí ó kọ́kọ́ fi léyìí fi lélẹ̀. Ilé tá a mọ̀ ní kíkọ́ Kàábà yìí, talẹ́ni tó kọ́kọ́ fi lélẹ̀. Imam al-Qurtubi ó ní àwọn olùmọ̀ wa wọ́n yapẹ ẹnu sí pé tani ló fi wá ń sọ fún wa wípé faqila al-malaika. Àwọn náà yìí sí mọ̀túnmọ̀ tí wọ́n bá ti ní qil nínú kéwú, gbogbo àwọn náà ti mọ̀ pé tó wọ́n sọ wípé àwọn màláíkà lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ́ tí wọ́n sì fi lélẹ̀. Àwọn mú ọ̀rọ̀ àwọn ẹni síwájú kan wá fún wa, wọn látọwọ́ Ja'far ọmọ Muhammad, wọn ni qal su'ila abi wa ana hadir. Ja'far ọmọ Muhammad yìí ó ní wọ́n bí bàbá àtọ̀hún sì wà níbi dáńgé bí bàbá àtọ̀hún nípa kíkọ́ Alkaaba. Bàbá àtọ̀hún wá ń sọ fún wọn wípé nígbà tí Ọlọ́run ọba Allah tó sọ àyà kalẹ̀ wípé inni ja'ilun fil ardi khalifa, èmi Ọlọ́run mo ṣetán láti fi àwọn àrólé mi sórílẹ̀. Qalatil malaika, àwọn màláíkà wa sọ wípé ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku ad-dima wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Gbèsè ó tún fún àwọn ẹlòmíín fi lélẹ̀ ni, Àwọn tó ṣe ká ní pé tó o bá fi wọ́n fi lélẹ̀, wọ́n máa ba orílẹ̀ jẹ́, wọ́n sì máa dẹ̀jẹ̀ra wọn lẹ̀. Táwa màláìkà táwa sì ti ṣe tán inú iṣẹ́ wa lójoojúmọ́, òun náà ní ká máa ṣàfọ̀mọ́ àwọ̀ Ọlọ́run ọba, ká sì máa dúpẹ́ fún ẹ. Wọ́n ní faghadiba alayhim, wọ́n ní gbólóhùn yẹn tí wọ́n sọ táwọn màláìkà sọ ńgbà náà pé Ọlọ́run bẹ́ ṣe àwọn sọ sí, Ọlọ́run bínú. Nígbà Ọlọ́run wá bínú, àwọn màláíkà wá lọ di òpó àga aláràṣẹ Ọlọ́run, wọ́n lọ dì í mú. Watafu bil arsh, àwọn abẹ̀ sí rọ kiri ká àga aláràṣẹ Ọlọ́run ní méje, gẹ́gẹ́ bá a ṣe máa rọ kiri ká Kàábà ní lẹ́nìí, lẹ́yìn tí yastaghduna ridwanallah, tí wọ́n fi ń tọrọ ìyọ́nú Ọlọ́run ọba lórí ohun tí wọ́n dá sí àti ohun tí wọ́n sọ. Wa qala lahum, wọ́n ní bẹ̀lẹ́ lọ́hùn gbé sọ fún wọn pé ibnu li baytan fil ard, tí ń fi gbàyọ́nú yín, ẹ lọ sórílẹ̀, ẹ lọ kọ́lé kan, ilé mi Ọlọ́run, ẹ lọ kọ́ sórílẹ̀. Àwọn ọmọ èdè ni wọ́n máa wá síbẹ̀, wọ́n máa wá sèmi, wọ́n máa sèmi Ọlọ́run, wọ́n máa tọrọ àforíjì lérí ẹ̀ṣẹ̀ wọn. Wa yatufu hawlahu kama tuftum hawla arshi, wọ́n máa wá yí, wọ́n máa fi yíyí wọn rírọ kíká wọn lé Ọlọ́run ọba, wọ́n máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe níbi àga àláràṣí èmi Ọlọ́run ọba lénìí. Wọ́n ní bí àwọn màláíkà ṣe fi lé yẹn fi lélẹ̀ ní nígbà tí wọ́n lé lẹ̀ nìyẹn. Inú tí àwọn olùmọ̀ríkà inú Musannaf Abdulrazak wọ́n padà tún ríkà léyìí tí ó wá látọ̀dọ̀ Ibn Jurayj, látọ̀dọ̀ Ata fi wá sọ́dọ̀ Ibn Musayyib àti àwọn tó tún yàtọ̀ sọ́wọ́n méjì. Wọ́n ní anna Allaha azza wa jal awha ila Adam an ibni baytan. Àwọn náà tún gbé wá ń pé tó anabi Adam alayhi salam, òun náà ṣe kí ni, òun náà fi léyìn fi lọ́lẹ̀. Ló fi jẹ́ pé ìyapa ẹnu ti wá níbi pé talẹ́ni tó kọ́kọ́ fi lọ́lẹ̀. Àmàrí táwọn olùmọ̀ wọn ní àwọn màláíkà ni, àwọn olùmọ̀ wọn ní anabi Adam, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tátù máa rí àwọn nǹkan tó yàtọ̀ sí ohun tí a sọ yìí. Èyí yìí níbi ìyapa ẹnu ni, eléyìí náà kọ, eléyìí náà kọ. Kódà ń bẹnu àwọn olùmọ̀ tó ṣe ká ní kí wọ́n fi lélẹ̀, wọ́n kọ ọgbọ̀ ẹ̀ fún wa pé àwọn bẹ́ẹ̀ ka èèyàn mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọlọ́run ní kí wọ́n gborí pa wípé à ń kọ́ nǹkan kan máa ohun tí ń jẹ́ Kàábà yìí, a nípìn níbi kí níbi kíkọ́ rẹ̀. Tàbá ní àwọn màláíkà, àwọn náà bá wa nípìn gẹ́gẹ́ bí tí ìtàn ṣe gbé wá, tí Ibn Imam Al-Qurtubi bó ṣe mú wá, tí ó mú àlàyé wá lórí rẹ̀ gẹ́gẹ́ bí tí a ṣe ṣàlàyé rẹ̀. Ṣùgbọ́n èyí tí ìbá sì dáa jù lọ, gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ pé ọba Allah subhanahu wa ta'ala ó gbé wá fún wa, tó sì mú àlàyé ẹ̀ ní àlàyé tó pé, tó sì mú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí ń bẹnu tírà rẹ̀ tó fi mú àlàyé ẹ̀ wá fún wa, òun náà ni bina'u Ibrahim alayhi salam. Òun ni kíkọ́ tí anabi wa Ibrahim alayhi salam tí ó kọ́ tá a mọ̀ ní ohun tí ń jẹ́ al-Kaaba al-Musharrafa. Èyí yìí báyìí, àyìn pé ọba wa Allah subhanahu wa ta'ala lẹ́yìn ìgbà tí Anabi Ibrahim tó ti gbé ìrìn àjò ẹ̀ kó níbi tá a bí sí, tọ́lọ́run wá ní kó máa rìnrìn àjò yìí bọ̀ títí ó fi délẹ̀ Sam, tó fi kó ńlẹ̀ Sam, tó fi lọ sí ilẹ̀ Misra, tó kó ńlẹ̀ Misra títí Ọlọ́run fi wá ní kó wá lọ gbé bàálù rẹ̀, kó lọ sọ gbogbo ẹrù ẹ̀ kalẹ̀ sí ibi tá a mọ̀ ní Mẹ́kà ní ọjọ́ títì ní. Níbẹ̀ ni ọba Allah subhanahu wa ta'ala níbi tó gbé ń sọ̀rọ̀ orípa Ànábì Ibrahim fún wa, ó ṣàlàyé fún wa níbi àwọn àyà yìí níbi ilé àkọ́kọ́ tí ọba Allah subhanahu wa ta'ala tó fi lélẹ̀. Allah sọ fún wa nù tírà rẹ̀, Allah ní kul sadaqallah.
Ọlọ́run ní ká Nàbí sallallahu alaihi wasallam kó sọ fún gbogbo àwa tá a jẹ́ àlè ó mọ̀ wípé òdodo lọ̀rọ̀ Ọlọ́run, wọn Ọlọ́run bá ti sọ, a lè rí irọ́ ń bẹ̀ láyé, òdodo náà la máa bá ń bẹ̀, tí ó bá àná mu, tí ó bẹ́ ni mu, àwọn tí ó tún wá lọ́la tá a máa rí àsọ́ọ́lẹ̀ Ọlọ́run ọba tí ó sì máa ṣe dédé ohun tí Ọlọ́run fún wọn ní làákàyè tí wọ́n sì máa gbà pé òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní fattabi'u millata Ibrahima hanifa. Kẹ́yìn ọmọ èdè ènìyàn, ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ wá lẹ́yìn àwọn ànábì Ọlọ́run ọba ní àdáyanrí àwa tá a jẹ́ àlè ọmọ Ànábì wa Muhammad, Ọlọ́run ní ká tẹ̀lé orípa ojú ọ̀nà tí Ọlọ́run fún ànábì wa Ibrahim alayhi salam, ní ojú ọ̀nà tó ṣe ká ní pé èyí tó fi kéré jù lọ nínú ìwà ogún fún Ọlọ́run ọba wa Allah subhanahu wa ta'ala, ó ní kò sí ń bẹ̀, òun náà lójú ọ̀nà Ànábì wa Ibrahim. Wa ma kana minal mushrikin. Ọlọ́run ní Ànábì Ibrahim yìí tá a wá ń sọ yìí, lam yakun minal mushrikin, kò sínú àwọn tí fi ìgbésí ayé wọn fi wá orogún fún Ọlọ́run ọba, fi pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run sọ yàyí kalẹ̀, Ọlọ́run wá ní inna awwala baytin wudi'a linnas. Ọlọ́run ní àkọ́kọ́ ilé, inna awwala baytin, àkọ́kọ́ ilé tí ò pé méjì, tí ò ní ìsíwájú níbi ilé, òun ni àkọ́kọ́ tó gbogbo ohun tọ́lọ́run bá fi lélẹ̀ kò sí ohun tí máa ń gbawájú rẹ̀. Ọlọ́run ní èyí táwa Ọlọ́run ọba ta fi lélẹ̀ ní ilé, àkọ́kọ́ ilé ta fi lélẹ̀, inna awwala baytin wudi'a linnas, ta fi lélẹ̀, ta fi lọ́lẹ̀, ta kọ́ sórílẹ̀ fáwọn ọmọ èdè ènìyàn kí wọ́n lè máa sìn àwọn Ọlọ́run bẹ́ẹ̀. Lalladhi bi Bakkata mubaraka. Ọlọ́run ní òun náà nílé táwọn Ọlọ́run ọba ta kọ́ sáyè tá a mọ̀ ní kí ni Mẹ́kà. Àwa kọ́lé yìí báyà fi ń rinlẹ̀ ní ilé tó jẹ́ mẹ́kì ni mubarakan, ilé àlùbáríkà ni. Ọlọ́run ní ilé yìí tá fi wá lélẹ̀ o, bọ́lọ́run ṣe fi ohun tí ń jẹ́ orí àgẹ́gẹ́ tán fi kọ́ ilé yìí lọ́hùn. Ọlọ́run wá ní wa hudan lil alamin. Àwọn Ọlọ́run bá aníkan kọ́lé yìí sórílẹ̀, àwa ṣe léyìí ní kí ni hudan lil alamin, àṣẹ ní ọ̀nà mà fún gbogbo ayé. Allahu akbar. Ilé kan tó ṣe ká ní pé àwọn Ọlọ́run ní ọmọ èdè ènìyàn wá lọ́bẹ̀, kì í ṣe ilé náà gangan. Ọlọ́run ọba ó fi léyìí fi lọ́lẹ̀ ká lè wá fi sin òun Ọlọ́run ọba ni. Ẹ̀mí kì í ṣe ilé náà là ń wá lọ, bí kì í ṣe ń pé Ọlọ́run là ń wá lọ bẹ̀. Ọlọ́run wá ṣe ní ọ̀nà mà fún gbogbo ayé. Lákìkò tá a wà yìí nísìn, gbogbo òlú táwọn èèyàn ń sáré visa rẹ̀ tán fẹ́ lọ, ẹni tó fẹ́ lọ Amẹ́ríkà ti ń sáré visa rẹ̀, ẹni tó fẹ́ lọ Canada, ẹni tó fẹ́ lọ London, ẹni tó fẹ́ lọ Paris, ẹni tó fẹ́ lọ Allemagne, gbogbo visa táwọn èèyàn ń sáré pé ẹbùn mi ẹbùn mi hùn, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ rán àwọn èèyàn lákìkò tá a wà yìí tí wọ́n sì máa fìlú wọn lẹ̀ yẹn. Kò síbì kan táwọn ń lọ bí kì í ṣe kí ni Baytullah, ilé Ọlọ́run ló kàn, la ilaha illallah. Gbogbo àyè tó ga lójú àwa, gbogbo àyè tí gbogbo ìlú tó jẹ́ ìlú ọlá, ìlú ìbùkún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ́kàn wa ń, gbogbo àwọn ìlú yẹn bọ́n ṣe ga tó nípò ni Allahu akbar, wọ́n sì máa fi gíga ìlú wọn lẹ̀, wọ́n máa forí ìlú wọn lẹ̀, wọ́n náà wọ́n máa lọ sí ilé Ọlọ́run ọba láti lọ sin Ọlọ́run ọba ní ibi tá a mọ̀ ní al-Ka'batul Musharrafa, ilé Ọlọ́run ọba tọ́lọ́run fi sí ilẹ̀ Mẹ́kà. Ọlọ́run ní hudan lil alamin. Àwọn Ọlọ́run ọba àṣẹ eléyìí báyìí, àṣẹ ní ilé mímọ́. Anabi Ibrahim aleyhi salam, ani Kùránì gbé wá wípé òun ni Ọlọ́run ní kó ma ilé yìí fún wa, léyìí tí àní-àní ò sí ń bẹ̀, ìyápẹ́ ẹnu kan ò débẹ̀ yẹn. Sáwọn màláíkà ló kọ́kọ́ kọ́ ni, sáádámà ló kọ́kọ́ kọ́ ni, ṣé anabi Ṣíìtì ló kọ́kọ́ kọ́ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí nǹkan tá a rí táwọn ìtàn gbé wáhùn àtàwọn ìjọ àwọn ìran míì tí wọ́n náà tí wọ́n ní ṣe tí kò tí ohun tá a mọ̀ ní ìtàn gbé wá yẹn tí Anabi Ibrahim kò sí àní-àní, kò sí iyèméjì ohun tí ń jẹ́ ìtàn nípa kíkọ́ Kàábà yìí. Ọlọ́run ọba wa dá sí lọ́wọ́ Anabi Ibrahim pé òun ló kọ́, Tí èméjì ò sí ń bẹ̀ níbi kíkọ́ rẹ̀. Àyà tá a kà fún wa tẹ́lẹ̀ níbi kíkọ́ Kàábà yìí, Ọlọ́run ní wọn ànábì ṣèrántí fún àwọn àlèhùnmá rẹ̀, àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ lò àtàwọn tí ó wà lẹ́yìn wọn, jẹ́ kí gbogbo wọn mọ̀ o, kò sáwo ń bẹ̀ o. Ẹni àwọn Ọlọ́run ọba tá a fi rán nínú àwọn ànábì tá a fi rán tí Kùránì sì dá sí, òun náà ni Ànábì Ibrahim alayhi salam. Kùránì wa gbé wá fún wa ní pípé tó ṣe ká ní pé kò sí èméjì, òun lọ́ba Allah azza wa jal ló fi ń sọ fún wa pé wa idh yarfa'u Ibrahimul qawa'ida minal bayti wa Isma'il. Wọn ànábì ṣèrántí fún àwọn àlèhùnmá rẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ nígbà tí Ànábì Ibrahim tó ń fi ilé yìí báyìí, tó ń kọ́ ilé yìí báyìí, yarfa'ul qawa'id, àwọn òpó ilé yìí báyìí, nígbà tí Ànábì Ibrahim tó ń ṣe kíni, tó fi ń lọ́lẹ̀. Ohun tá a mọ̀ ní qawa'id bima'na asasa, àwọn òpó ilé yìí báyìí, nígbà tí Ànábì Ibrahim bẹ̀ sí ma lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀rí ìjẹ́ pé Kùránì ti gbé wá, nígbà tí Kùránì ti gbé wá yẹn, àyìn pé Ànábì Ibrahim Ọlọ́run bá lò ń sábà bí eléyìí kíkọ́. Àbí Ọlọ́run ọba kíkọ́ rẹ̀ tó fi já àǹfààní fún gbogbo mùsùlùmí ayé lénìí, tí Ọlọ́run ní ká máa lọ rí oore níbi àforíjì, níbi ìkẹ́ńbẹ́ ni, kọ́lọ́run má dáwọ́ ìkẹ́ náà dúró, àti àánú àti ìfàyàbalẹ̀ tí Ọlọ́run fi sí àyè yẹn. Ǹjẹ́ tó máa ká bá wa ká lọ níbi ẹ̀rọ kíkọ́ ilé Ọlọ́run tá a mọ̀ ní Al-Ka'batul Musharrafa, kọ́lọ́run mọ́sá san wá ní ẹ̀san olóore.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wa usalli wa usallim ala al-bashir an-nadhir Muhammad ibn Abdillahi wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí atúndú ọpẹ́ fún ọba wa Allah. Ahọ́n wa, ọpẹ́ wa, Ọlọ́run líjọ́ kan, Ọlọ́run ó bọ̀ ló túbọ̀ lé wa kún níbi àlàáfíà àti níbi ẹ̀sìn òdodo àti níbi àgbọ́yé òdodo ní ó wá sàwá náà ló ṣe wá lẹ́ni tí ó kọ̀ tán rí gẹ́gẹ́ bá a ṣe ń rí ìtàn rí lọ́dọ̀ àwọn ẹni rí, àwọn ẹni tí Ọlọ́run ọba tó yàn kí wọ́n jẹ́ òjíṣẹ́ fún gbogbo àwa tí a ti jẹ́ ẹ̀dá ọmọ Adam. Àtàwọn ìkẹ́ àti gẹ̀ léyìí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ará alẹ́ ànábì lẹ́wọ̀n tó gbà fún àwọn sàhábà àtàwọn tó wá lẹ́yìn wọn fi dérè tiwa náà, Ọlọ́run mọ́ yọ̀ wá náà, mọ́ yọ̀ wá lẹ̀ láyìíkẹ́, kó sàlékún orí rẹ̀ léyìí tó pọ̀ kó ṣe fún gbogbo wa. Ẹ̀yin ọmọ ìyá àwọn jù lọ láyìíká yìí tí ẹgbẹ́ ń wò wá. Àní Al-Qur'ani fi yé wa léyìí tí ò ní àní-àní inú wípé ẹni tí Ọlọ́run ló ń sábàbí tó yàn láti lè kọ́ Kaaba yìí, òun náà ni Ànábì wa Ibrahim alayhi salam. Ọlọ́run wá sọ fún Ànábì wípé ṣèrántí fáwọn àlè ọmọ rẹ nígbà tí Ànábì Ibrahim yarfa'u Ibrahim al-qawa'id, nígbà tí Ànábì Ibrahim tó ń ma òpó ilé Ọlọ́run ọba tá a mọ̀ ní al-Kaaba. Nígbà tí Ọlọ́run dárúkọ Ibrahim, Ọlọ́run ọba ẹni Ọlọ́run tún yàn kó jẹ́ ìrànlọ́wọ́ fún Ibrahim ńjọ́ náà, òun náà lọ́mọ rẹ̀ tí ń jẹ́ Ismail. Ọlọ́run ò sọba alábùsí, bó ṣe dá ọkọ bàbá bẹ́ẹ̀ náà ló dá ọkọ ọmọ tá a mọ̀ ní Ismail, ó dá ọkọ ẹ̀ fún wa. Ó ní wa idh yarfa'u Ibrahim al-qawa'id min al-bayti wa Ismail.
Nígbà tí Ibrahim tó ń ma ilé Ọlọ́run ọba, tí ń kọ́lé Ọlọ́run ọba, tí ń fi òpó ibà tí fi ń lélẹ̀, tó sì ń malé náà, yarfa, tí ń gbòpó náà, tí ń gbé sókè, tí ń gbé sókè, tí ń kọ́lé yìí sókè. Wa Ismail àti ọmọ rẹ̀ tí ń jẹ́ Ismail, nígbà tí wọ́n ń kọ́lé Ọlọ́run ọba, wọ́n ń kọ́lé yìí gẹ́gẹ́ báwa náà sì mọ̀ bí yẹn ṣe máa ń kọ́. Tí gbogbo ohun tí yẹn bá fẹ́ kọ́, a nídìí nǹkan tá a fi kọ́. Gbogbo ohun tí wọ́n fẹ́ kọ́, tí wọ́n bá nídìí, ọmọ a sì máa náwó ẹ̀ ní ohun tí wọ́n lò ń jọ́ náà lánàá ní òdiwọ̀n ọ̀rọ̀ fọ̀mọ́ ohun tí wọ́n fi kọ́ lákọ̀ọ́kọ́, ohun tí wọ́n fi kọ́ yìí. Ismail a máa náwó ẹ̀ fún bàbá rẹ̀, bàbá rẹ̀ á sì máa tó gẹ́gẹ́ bí tí Ọlọ́run bá ṣe gbé sí wọn ní làákàyè lóye mi kan fi kọ́ ilé ọba yìí. Wọ́n kọ́lé yìí, wọ́n ṣe ń ṣiṣẹ́ yìí tó bàbá àti ọmọ gẹ́gẹ́ bí tí ọba wa Allah subhanahu wa ta'ala bó ṣe fi rán wọn, títí wọ́n fi débi láti gbé ohun tí ń jẹ́ àyè tá a mọ̀ ní rúkùnù tó ṣe kókó, tá a gán máa ń bẹ̀rẹ̀, tá a fi já àmì lénìí, tá a fi débẹ̀ títí wọ́n fi mọ́ débẹ̀ ni tí Ibrahim a máa bí ọmọ rẹ̀ Ismail pé bá wa mú wá, bá wa mú wá, títí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala wọ́n fi ṣàánú wọn, ohun tó yẹ kí wọ́n gbé sáyé ni Ọlọ́run ọba fi gbé wá fún wa. Ọlọ́run ọba fi yọ jáde gbójú ọ̀nà tó yọ jáde fún wọn, wọ́n fi gbé síbẹ̀ ní fi ń já mì. Tí ogun yẹn bá débẹ̀ tí wọ́n máa ní ah, erigun òyí àmì Ọlọ́run ní bẹ̀ẹ̀bẹ̀. Nígbà tí Anabi Ibrahim alayhi salam àti ọmọ rẹ̀ Ismail alayhi salam tí wọ́n fi kọ́ eléyìí báyìí, tí wọ́n kọ́ tán, wọ́n jọ àwọn ènìyàn tè ní pé báwo lẹ rí sí, ó rí ó rọwọ́ mi ń bẹ̀ ni, ó rí mo ṣe náwó síbẹ̀, wọ́n ń kọ́lé ni wọn ò tí ì kọ́ tèmi. So wọ́n náà kódà kọ́tẹ́ ẹ̀ nídìí kí sọ sí kí sọ fún ẹ̀yin náà, sáà rí ohun tí mo kọ́. Àwọn òsè yìí ní táwa ń ṣe, gbogbo ohun táwa bá ṣe lénìí, bá a tẹ̀ ní abẹ̀rẹ̀ pẹ̀lú àníyàn Ọlọ́run, a gbọ́dọ̀ fi hàn àwọn èèyàn gbà wá la ṣe. Àwọn òsè tí wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run bẹ̀ wọ́n ṣẹ́ pé ẹ̀kọ́ lè mi Ọlọ́run, bàbá pẹ̀lú ọmọ, Ọlọ́run fi sí wọn lẹ́mìí pé ẹ̀kọ́ lè yìí, wọ́n sì kọ́. Nígbà tí wọ́n kọ́lé ibùsẹ̀, àwọn atẹ́wọ́síwájú Ọlọ́run bí Rabbana, wọ́n bá wa tó ṣẹ̀dá wa, wọ́n tó bẹ̀ wá ń ṣẹ́, wọ́n tó rán wa, taqabbal minna, bá a ṣe kọ́ yìí o, Ọlọ́run gbà lọ́wọ́ wa o, gbà níjọsìn. Innaka anta sami'ul alim. Tó ń gbọ́ Ọlọ́run ọba náà lọ́bọ̀ olùmọ̀ lórí ohun tó bẹ̀ wá, wọ́n náà lọ́ba tó sì ń gbọ́ ìrábàbà wa tá à ń ṣe, tá à ń rábàbà síwájú Ọlọ́run ọba nígbà tá a kọ́ bù sí. Ẹ̀kọ́ nìyí fáwa. Wọn Ọlọ́run bá bẹ̀ wá tá a bá ṣe, a gbọ́dọ̀ jọ wọn níwájú wa. Ìyá jọ Ànábì Ibrahim, á tó bẹ̀ Ọlọ́run pé wọ́n Ọlọ́run gbà lọ́wọ́ wa. Kí la ti ṣe? Àwọn èèyàn ló kọ́ létí tí kò lè parẹ́ mọ́ wọn, wọ́n tún sọ fọlọ́run kọ́lọ́run gbà á. Kí làwa ti ṣe? Ohun tá a ṣe tó ṣe ká ní pé àṣe kọjá àdúgbò wa, àṣe kọjá inú ilé wa, àṣe kọjá ìran wa, òun la ti fi ń ṣẹ̀yẹ àwọn tó kọ́lé Ọlọ́run ọba fún gbogbo ayé. Bí yàn ká bá ń tàwáàfù lẹ́nìí ń bẹ́ẹ̀ ni sábàbí ìta ni Anabi Ibrahim àtọmọ rẹ̀. Wọ́n kọ́lé ibùsùn àwọn méjèèjì, wọ́n bẹ Ọlọ́run pé taqabbal minna, ilé ìta kọ́ tó ọbẹ̀ wá mẹ́ta kọ́ ìta ti kọ́ bùsẹ̀ o, wọ́n Ọlọ́run ọba o, taqabbal minna, gbà fún wa o, innaka anta sami'ul alim. Torí wọ́n Ọlọ́run ọba, wọ́n ọba Allah subhanahu wa ta'ala, wọ́n náà ló máa gba ìjọsìn. Wọn Ọlọ́run bá bẹ̀ wá, ó bẹ̀ wá ni, bó ṣe bẹ̀ wá tó, a gbọ́dọ̀ tó bẹ̀ Ọlọ́run kọ́lọ́run gbà. Ẹ má jẹ́ kí ohun tá a bá ṣe níṣẹ́ kó jọ wá lójú. Àwọn tọ́lọ́run bẹ̀ síwájú wa ni wọ́n ṣe yìí, ó kọ́ Kàábà bó ṣe, ó tó bẹ̀ Ọlọ́run pé taqabbal minna, kí Ọlọ́run ọba kó gbà ní lọ́wọ́ wa. Nínú àwọn àṣírí tí Ọlọ́run ọba tó ṣe, tọ́lọ́run ọba tó fi kẹ́ Ànábì Ibrahim níbi kíkọ́ ọ̀rọ̀ Kàábà tá a sọ yìí, a gbọ́dọ̀ máa dúró ká máa fi òye fi gbé, káwa náà sì máa mọ̀ ń pé Ọba Allah subhanahu wa ta'ala, ọba tí máa ń dúpẹ́ fún ni ni. Wọn Ọlọ́run bá bí àwa náà ká ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ṣe bẹ̀ wá, kọ́lọ́run lè san ẹ̀san fáwa náà, kó sì lè dúpẹ́ fún wa lórí rẹ̀. A ní àwọn èèyàn ìtàn gbé wá ń ké wọ́n ti kọ́ Kaaba ṣáájú ta ni Anabi Ibrahim, inú ẹ̀ náà ni Malaika, inú ẹ̀ náà ni anabi Adam, inú ẹ̀ náà ni Shis, inú àwọn tí wọ́n ti síwájú kótó kan ta ni kótó kan Anabi Ibrahim. Ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala nínú pé fi ń hàn wá tó tọ́ tó tọ́ ń pé Anabi Ibrahim kò sí àní àní ń bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá tún fi yé wa pẹ̀lú àwọn àyà míì pípé Anabi Ibrahim o, àà gbogbo ẹni tí ń ṣe nǹkan lè ṣe, ẹlòmíì lè ṣe nǹkan lénìí, bọ́jọ́ bá rẹ ọjọ́, bọ́dún bá gbére ọdún, tí ipò bá ti àwọn tó lògá bá ti lọ, ó súnmọ́ kó kókó parẹ́. Kódà ń gbà míì iṣẹ́ tí èèyàn bá ṣe, ìyẹn ò tí lè parẹ́, ìyẹn ò tí lè lọ. Àwa tá a ṣéhun orúkọ wáyé sí parẹ́ ń bẹ́ẹ̀ ni, tí àwọn yóò tún máa béèrè pé ta ló ṣe, tá a sì dúkù láyé tí wọn ò ní mẹ́ni tí wọ́n ṣe má. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún Anabi Ibrahim alayhi salatu wa salam. Nígbà tí Ọlọ́run sọ àyàtà kà ní àṣíwájú tẹ́lẹ̀ pé inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. Ilé àkọ́kọ́ táwọn Ọlọ́run ọba ta fi lọ́lẹ̀ sórílẹ̀, tó ṣe ká nípa àwọn Ọlọ́run náà la yan ilẹ̀ ta fi lọ́lẹ̀ sí tí ń jẹ́ ilé Ọlọ́run ta mọ̀ ní Mẹ́kà, ta wá fi Kàábà ọ̀hún ta ní kí Ànábì Ibrahim kọ́ síbẹ̀. Ọlọ́run ní lalladhi bi Bakkata mubaraka. Àkọsílẹ̀ ilẹ̀ tí jẹ́ ilẹ̀ mímá, ilẹ̀ tí orí pọ̀ ń bẹ̀ torí orí ọ̀hún ò tán tí ń jẹ́ ilẹ̀ Mẹ́kà. Wa hudan lil alamin. Àwa ṣe ilẹ̀ yìí, a ṣe léyìí, a ṣe ní ọ̀nà àmà fún mùsùlùmí nígbà tá a bá wà láyé, ó tún ṣe Ọlọ́run tún ṣe ní ọ̀nà àmà wa ńgbà tá a bá kún pé ǹbẹ̀ náà ni kó máa jẹ́ àdójúkọ wa. Ọlọ́run wá ní fihi ayatun bayyinat. Ọlọ́run ní tẹ́ bá wá délé yìí, Ọlọ́run gbogbo àwa tá a ti lọ, Ọlọ́run ò lè ṣe ní àlọ́mọ fún wa, á tún lọ míì. Gbogbo àwa tá a ti débẹ̀, Ọlọ́run á fi ògo rẹ, á fi àánú rẹ, á fi bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà fi àrànṣe rẹ fún wa lárànṣe rẹ ká lè débẹ̀ láyọ̀. Ọlọ́run ní nílé yìí tí ń jẹ́ ilé àwọ̀ Ọlọ́run ọba yìí, fihi ayatun bayyinat. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run ọba wá fi àwọn àmì tàwọ̀ Ọlọ́run ọba ní àmì bayyinat, àmì tó hàn tí kìí ṣe ń pé àfọgbọ́n sí, àmì tó hàn Ọlọ́run ní àfi síbẹ̀. Fihi ayatun bayyinat. Ọlọ́run ní àmì tó hàn, àwọn àmì tó hàn àwọn Ọlọ́run bá fi sí ilé wa tá a kọ́, àmì yẹn a fi síbẹ̀. Inú àwọn àmì tó wá fi síbẹ̀, Ọlọ́run ní fihi ayatun bayyinatun maqamu Ibrahim. Ọlọ́run wá ní àyè tí Ànábì Ibrahim dúngbà náà lọ́hùn tí fi ń malé náà, àwọn Ọlọ́run ní bí Ibrahim bá lọ, àyè yóò sì máa ṣẹ́kù. La ilaha illallah. Bí a bá dé Mákà lẹ́nì lórí ibi tí à ń pè ní maqamu Ibrahim, Ọlọ́run ní wattakhidhu min maqami Ibrahima musalla. Bẹ́ẹ̀ bá ṣe tàwáàfù yín bùṣe ibi Ànábì Ibrahim gbé dúró sí, a máa rí àmì yẹn lénìí tí ń bẹ báyìí. Tó bá ń wo Kàábà lọ́wọ́, tó bá ń wo Kàábà ránṣẹ́ báyìí, ó máa rí maqamu Ibrahim, àyè tí Ànábì Ibrahim dúró tó fi ń malé náà, ó máa rí ní ọwọ́ ọ̀tún, ó máa rí ní ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀ báyìí. Tó bá ti fi lé náà báyìí, ibi tó dúró sí tí fi ń malé náà, Ọlọ́run ní Ibrahim lọ, ó tọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ, ṣùgbọ́n ibi tó dúró sí, Ọlọ́run ní òjò, Ọlọ́run òjò parẹ́ tí ìdọ́jọ́ yìí ni. Ẹ wo àtọ́dún tá Ànábì Ibrahim ti kọ́. Bẹ́ẹ̀ náà ni dáadáa tá a bá ṣe, ìjọsìn wa tá a bá ṣe, Ọlọ́run ní òun ó tọ́jú ẹ̀ fún wa. Ọlọ́run wa kọ̀ tán kalẹ̀, ó fi àyè yẹn lẹ̀ nípa gbà wọ́n bá tẹ̀ júwe nípa ta ló kó maqamu Ibrahim ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wattakhidhu min maqami Ibrahima musalla. Gbogbo ẹni tó bá ń yípo lé Ọlọ́run ọba, tó bá ń yípo, tó bá ṣe tàwáàfù bùṣe, múra ló wá ṣe ni, hajj ló wá ṣe ni, tó o bá ti ṣe tàwáàfù bùṣe ilé Ọlọ́run ọba tí Ànábì Ibrahim kọ́hún, maqamu Ibrahim yẹn gbọ́dọ̀ dúró mẹ́kọ̀ọ́ yẹn náfìlà méjì, gẹ́gẹ́ bí tí ìgbà yìí bá ṣe wà ń bẹ̀. Ẹ̀ ń pé ọba wa Allah Ó fi àmì síbẹ̀ tó fi ń hàn wá ní òdodo wípé Anabi Ibrahim alayhi salam òun ló kọ́ ilé yẹn, tó sì kọ́lé ibùsẹ̀, tó sì bẹ ọba rẹ̀ subhanahu wa ta'ala kó gbà ní ìjọsìn fún wa. Èyí nínú ẹ̀kọ́ tó yẹ káwa náà ká mú dání ni. Gbogbo nta bá fẹ́ ṣe, ká ṣe pẹ̀lú ikhlas, ká ṣe pẹ̀lú mímọ́ fún Ọlọ́run. Ìgbà tí Ibrahim kọ́lé ibùsẹ̀, ẹ wo àwọn oore látara ìdájọ́ ẹ̀sìn, iṣẹ́ hajj ṣíṣe, ó sopọ̀ mọ́ kíni ilé yìí. Nígbà tí Ibrahim kọ́ bùṣe, Ọlọ́run pàṣẹ fún Ibrahim nígbà tó kọ́lé ibùṣe, láfi ní ó fi hàn gédégbé pé lẹ́yìn kíkọ́ ti ànábì Ibrahim, àwọn ìdájọ́ ẹ̀sìn pé ẹ wá, ẹ wá, ẹ wá ṣẹ̀sìn bí o, ó pọ̀ tí Ọlọ́run ọba tó fi kẹ́ ànábì Ibrahim pé òun eré ahọ́n rẹ̀ náà látẹ̀rí ọwọ́ rẹ̀ ó padà tó bọ́ síra ahọ́n nígbà ó kọ́ ilé ibùsẹ̀. Aláwọ̀ ní wa adhin finnas bil hajji ya'tuka rijala wa ala kulli damirin ya'tina min kulli fajjin amiqa. Kí wọ́n Ibrahim kó o sì wá pè olówó káwọ́ Ọlọ́run ọba, kó pè nípa iṣẹ́ hajj ṣíṣe, táwọn èèyàn tó mọ̀ wá rí wọn, tó mọ̀ wá bẹ́ẹ̀, tí wọ́n mọ̀ jẹ́ pé rẹ, àwọn tí wọ́n máa fẹsẹ̀ fi rìn wá, àwọn tó sì máa gun nǹkan gùn wá ní gbogbo ojú ọ̀nà tó jìn, wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ wá sí ni àmọ̀ wá sí ilé Ọlọ́run. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń palẹ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n fẹ́ lọ ilé Ọlọ́run ọba tọ́lọ́run fi lélẹ̀ tí ànábì Ibrahim tó kọ́ sí Mákà, ilé Ọlọ́run ọba, Ọlọ́run mọ́sàbà wa ṣe ìdìde rere fún wa, kọ́lọ́run kó gbà ní ìjọsìn fún wa. Gbogbo àwọn tí wọ́n ti wà lọ́hùn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run mọ́sà ṣe tàwáàfù wọn, Ọlọ́run ṣe níwọ̀n fún wọn. Sàfà sí Márúwà, Ọlọ́run ṣe níwọ̀n. Gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ń di Káàbà àti àwọn ààyè mímọ́, Ọlọ́run bá mọ́sà fi rọrùn sí fún wọn. Gbogbo àwa náà tá a palẹ̀ mọ́ kó tó máa di ọdún míì, Ọlọ́run mọ́sà bá wa ṣe ìdìde re, Ọlọ́run mọ́sà ṣe fún àwa náà. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin pé ọba wa Allah ó gbé wá fún wa pé Anabi Ibrahim òun náà ni ẹni tí ẹ̀rí gbé wá ní tírà Ọlọ́run ọba léyìí tó pọ̀ tí a rí ẹ̀rí fún pé ó kọ́ ilé Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Lẹ́yìn ẹ̀, àwọn ẹlòmíì náà tó kọ́, wọ́n ní ohun tí wọ́n ṣe ń bẹ̀ látara àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Inú ẹ̀ náà ni kíkọ́ àwọn Quraysh lẹ́yìn àwọn ọdún, àwọn ọdún, àwọn ọdún, àwọn ọdún tó ti wà tí anabi Ibrahim ti kọ́. Nígbà tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó tún kù ní ọ̀dọ́ òǹde, tí anabi ṣẹ̀ṣẹ̀ dìde ọ̀dọ́, a rí wípé anabi sallallahu alayhi wa sallam ó rí àwọn tó jẹ́ àwọn Quraysh gẹ́gẹ́ bí ìtàn ṣe gbé wá wípé arábìnrin kan, arábìnrin yìí wá láti lè wá fẹ́ fọ́n nǹkan olóòórùn tó dùn tó dáa síbi Kaaba. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ wípé kíní ìfẹ́ wá fà ń pín nǹkan bí aṣọ Kaaba fẹ́ yá múná. Èyí báyìí ló mú àwọn Quraysh, àwọn ìran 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 tí ń bẹnu ìran ńlá tá a mọ̀ ní ìran Quraysh, ni wọ́n fi wò pé káwọn tó tún Kaaba, káwọn tó tójú ẹ̀ ṣe dáadáa. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n yàn ní aṣáájú wọn, tóun náà jọ kan nínú àwọn ẹni yẹ ẹni ẹ̀yẹ láàrin wọn tá a mọ̀ ní El-Walid ibn Mughira, tó jẹ́ ọ̀kan náà àwọn olórí wọn gbà náà, bí káwọn tó tún Kaaba, káwọn tó tójú ẹ̀ ṣe. Ṣùgbọ́n o níbẹ̀rẹ̀ kínní yìí kò rọrùn fún wọn, wọ́n ń sojo, wọ́n ń ṣèbẹ̀rù tó ń pé àwọn náà bí wọ́n sì ti gbà tó àtàwọn tó kù níbi ẹ̀sìn tí Ọlọ́run bá gbé fún Ànábì Ìsá ńgbà náà tí ń bẹ láàrin wọn, ẹ̀ ń pé wọ́n tún ṣe iyèméjì ń gbé sí ilé Ọlọ́run ọba, ṣé a tún lè wo ká tún kọ́, ìjà tún lè mú nǹkan míì ń bẹ̀, ká fi nǹkan míì ká tún sí kó lè tún dùn. Gẹ́gẹ́ báwọn náà ṣe máa ń pé eléyìí ilé ọ̀wọ̀ ni látara wọn ìtà táwọn náà ti rí nígbà tí ọba Al-Habasha tóun náà fẹ́ wá wó ilé Ọlọ́run ọba ńgbà náà, tó kọ́ àwọn erin, tó kọ́ àwọn erin wá ilé tọ́lọ́run fi lélẹ̀, tí ọba kan lásán wá ní òun fẹ́ lọ wo, òun fẹ́ lọ wo. Ọba yìí wá ń bọ̀ ńgbà tí ń bọ̀ ńgbà náà tó fẹ́ lọ wó ilé Ọlọ́run ọba, wọ́n wá ní pé kí lòun ó kó dání. Wọ́n ní àwọn erin ní agbára, àwọn ìlẹ́fẹ̀ẹ́ wọ́n ní agbára dáadáa, wọ́n lè wó nǹkan. Àwọn ló wá kó dání. Wọ́n fi ń pọdún náà ní ọdún erin. Wọ́n pé àá lọ wọlé Ọlọ́run ọba. Ńgbà tó wọ́n dọ̀hún pẹ̀lú àwọn erin tó kó dání yẹn, Ọlọ́run ní ẹ̀ Wọn táàfi ba táàfi tọ́lọ́run fi ba ayé wọn jẹ́ ńgbà náà lọ́hùn-ún ní kíni àwọn ẹyẹ àwọn kó erin wá, wọ́n fẹ́ fi wọlé Ọlọ́run. Ọlọ́run wá rán ẹyẹ sí wọn, àwọn ẹyẹ àbábílà, àwọn ló ṣe wọn bàṣàbàṣà ńgbà náà lọ́hùn. Àwọn náà gbogbo àwọn Kùrẹ́ṣì wọn mọ ọlá àti ipò àti ààbò tí ń bẹ fún ilé yìí. Ni arákùnrin fi sọ pé Allahumma inna la nuridu illa al-islah, bí lè ṣe wà ní òtẹ́ wa lọ́hùn afẹ́ tó ṣe ni nàwọn náà fi wá dẹni tí wọ́n tójú ilé Ọlọ́run ọba wọ́n tún ṣe. Inú ìtúnṣe wọn náà nígbà tí wọ́n ń tún ṣe, tí wọ́n ń tún ṣe gẹ́gẹ́ bí ìtàn ṣe gbé wá náà fi ń tún ṣe títí wọ́n fi wá débi pé tó níbi ọ̀ Hajar al-Aswad, òkúta yìí talẹ́ni tí ó gbé sáyé ẹ̀, ẹbí yìí ń sọ pé àwọn làwọn ó gbé sí, ẹbí yìí báyìí náà ní àwọn làwọn ó gbé sí, títí àwọn náà wá fẹnu fi kò ń pé ẹni tó bá jáde gbanú lẹ̀kọ̀ọ́ káwọn òun náà lẹni tí ó ṣèdájọ́ fún wọn. Ìtàn fi gbé wá ń pẹ́ ẹni tó jáde sí wọn gbà náà tọ́lọ́hun ò tí gbé ànábì dìde, ó jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá fún ànábì ní òye, ànábì wa ní tó gbogbo ẹbí kọ̀ọ̀kan náà ni ó mú dání lọ́tún lósì báyìí, náà fi mú báyìí, náà fi gbèsè ló fi jẹ́ pé àwọn ohun tí wọ́n ń kọ̀ tẹ́lẹ̀ ń pé àwọn ò fẹ́ pé kí lágbájá ni kó ṣe, ànábì wa jú ojú ọ̀nà tí àṣepọ̀ ń gbogbo wọn náà wọ́n fi ṣe kí ni, wọ́n fi gbé kíní yìí sí àyè rẹ̀. Pé òun ni kíkọ́ tí àwọn Kùrẹ́ṣì gẹ́gẹ́ bí tí ìsàn ṣe gbé wá, bẹ́ẹ̀ náà ni àwọn náà nípìn bẹ́ẹ̀. Alhamdulillah, lẹ́yìn tí wọn náà nítorí àkíkò ìtàn tún gbé wá ń pé binahu Abdullahi ibn Zubair, Abdullahi ọmọ Zubair ní àkíkò tiẹ̀ náà nígbà tí àwọn ará ilẹ̀ Sam tí wọ́n wá tán wá ja Maka ní ogun látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àyè ibn Zubair òun náà wí pé káwọn tó tún ojú Kaaba káwọn tún ṣe, ẹ̀rí tóun náà sì mú ìgbìyànjú tó mú wá bí káwọn fi tún ṣe, tó fi ń sọ inú hadith Aisha, inú ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu Aisha radiyallahu anha, ó ní lawla anna an-nasa hadithu ahdi, tí ó bá sí pé àwọn èèyàn ẹ̀sìn ò tí ì yé wọn tó ni, wọ́n máa ro síbá míì ní kàbí ó tún lè fa nǹkan míì níbi àdìọ́kàn wọn ni, tó ń pé wọ́n ṣẹ̀ wọnú pípọ̀ wọn èèyàn ṣẹ̀ gbèsè láàmú ni, ọ̀gbọ̀sẹ̀ ò tí ì yé wọn pípọ̀. Ó ní bákan náà wa laysa indi minan nafaqa ma yuqawwi ala bina'i, tágbára náà ò sì pọ̀ ń pé káwọn tó tún wó láti pìnlẹ̀ ń pé káwọn lè ṣe gẹ́gẹ́ báwọn ṣe fẹ́. Ó ní lakuntu adkhulu fihi min alhajar khamsa asùn, òun ò bá rí pé níbi hajar aswad yẹn káwọn tó fẹ́ ní ìgbàún márùn-ún fi kún fún un tí ń sọ. Wala ja'altu laha baban yadkhulu an-nas minhu, òun ò bá tó jẹ́, òun ò bá ṣe lẹ̀kùn pé lẹ̀kùn táwọn èèyàn máa gbà wọlé, wà baban yakhrujuna minhu, àwọn tó ṣe lẹ̀kùn táwọn èèyàn máa ṣe kíni tí wọ́n máa gbà inú ẹ̀ fi ṣe kíni fi jáde. Pé Ibn Zubair òun náà tó gbìyànjú lẹ́yìn èyí tí tá a mọ̀ pé gbogbo wa náà ti rí pé ẹni tí Ọlọ́run bá fi orúkọ ẹ̀ fi lọ́bẹ̀ tí òun náà sì ní tá a bá ti ní wọ́n kọ́ Kaaba, orúkọ ẹ̀ náà ní sábà máa wà níbẹ̀ pé òun ló kọ́, torí òun ní ọba Allah subhanahu wa ta'ala ó ní kó orúkọ náà má parí, kó má parí iṣẹ́ tó ṣe yìí kó sì máa ṣẹ́kù. Ẹ wà tìgbà tó ti ṣe òun ní jàlùbákà nínú iṣẹ́ tí èèyàn bá ṣe. Àwa náà Ọlọ́run ò ní jẹ́ ká tán, gbogbo ohun tá a bá ṣe Ọlọ́run jẹ́ ó máa ṣẹ́kù nínú ìjọsìn, kọ́lọ́run bá kó fi àlùbákà sí gbígbà gbogbo ìjọsìn táwa náà bá ṣe. Ẹlẹ́yìn tí Ibn Zubair ìtàn tó gbé wá ń pé Al-Hajjaj òun náà tó wà nù àwọn tó nípìn níbi tó tún ojú Kaaba tó tún ṣe. Ẹ̀rí arákùnrin tá à ń pè ní Al-Hajjaj òun náà ó tún ilé Ọlọ́run ọba tóun náà tó tún gbé sókè, kódà eré tíyẹ̀ òun náà ló kù tí di ọjọ́ ti tèní láàfin máa wí pé ẹ á mọ ìtọ́jú lára ilé Ọlọ́run ọba òun ló ṣẹ́kù tí dọjọ́ ìní. Àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Saudiya ẹni pé orúkọ tí wọ́n pè mọ́ra wọn ń pé orúkọ yìí orúkọ ẹ̀yẹ èyí tí wọ́n ní ó jẹ́ orúkọ dùnú fáwọn, òun náà ní ká máa pè wọ́n ní kí ni Khadimul Haramain, Khadimu al-Haramain, ẹ̀ bọ́yì ilé Ọlọ́run méjèèjì, ilé Ọlọ́run méjèèjì yẹn pé ilé Ọlọ́run ọba tá a mọ̀ àti mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pé àwọn jẹ́ bọ́yì àwọn léyìí láti lè máa tún ṣe, láti lè máa tún ṣe. Tó ń pé alhamdulillah Bí wọn bá dé Mákà lẹ́ni, èèyàn ó máa rí pé bẹ́ẹ̀ ni pé èèyàn ò tẹ̀ lórí ni, látara wípé wọ́n ná ìkẹ́ tí Ọlọ́run ṣe fún wa, wọ́n ná sí àyè tí à ń sọ yìí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, Kaaba yìí tí ọba Allah subhanahu wa ta'ala tó fún àwa mùsùlùmí, tó wá so iṣẹ́ hajj àti iṣẹ́ umra tó so mọ́, ká mọ̀ pé ilé Ọlọ́run ọba tó Ọlọ́run ọba tó gbé síbẹ̀ ni. Kì í sáàyè tó ṣe ká ní kí wọ́n gbé síbẹ̀ nítorí ìmọ̀ àlọ́wọ́ ogun, kí àwọn adébẹ̀ kó mọ wá ní tò gbà tó ti jẹ́ pé ilé Ọlọ́run ni Kaaba, ilé Ọlọ́run ni, pé ìyẹ̀kẹ́ bá tẹ̀ rí ìyẹ̀pẹ̀ Kaaba náà díẹ̀ kí fi máa tajà kàbí kí fi síbi tí ń gbé sìn kankan láà ló wọnú ohun tá a mọ̀ ní ìmọ̀ ọwọ́ ogun fún Ọlọ́run. Wọn Ọlọ́run nídìí táwa mùsùlùmí tá a fẹ́ lọ sí ilé rẹ̀, òun náà ni tawaful bayt. Ilé Ọlọ́run ni Ọlọ́run ló gbé síbẹ̀ fún wa. A gbọ́dọ̀ ní àdìọ́ kankan sára léyìí tó yàtọ̀ sí bá a ṣe rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló fà á torí bẹ́ẹ̀ lómi bá gbọ́rọ̀ Kaaba tó gbọ́ nípa bọ́lọ́hun ṣe kọ́, bọ́lọ́hun ṣe fi lélẹ̀ láti rí àwọn màláíkà títí àwọn ìpele ìpele tá à ń sọ yìí, àníyàn mi àdìọ́kàn mi ní máa ń ní síbi pé lọ́jọ́ tí ijọ́ mi tí n bá lọ débẹ̀ ha lórí nǹkan tó fẹ́ lọ ṣe ní nǹkan tí kì í ṣe ohun tí mùsùlùmí máa ṣe ní Kaaba. Òun ló fà á àdìọ́kàn wa mùsùlùmí a gbọ́dọ̀ fi jọ wọn ẹni síwájú wa níbi àdìọ́kàn tí wọ́n ní. Ẹ̀yìn pé Umar radiyallahu anhu, ẹ̀rí ọ̀kọ́júmọ́lé Ọlọ́run pàtàkì lọ Hajar al-Aswad, òkúta dúdú tá a máa ń láyìn tẹ́sí gbé wáyìn, wọ́n ní innaka hajarun, òkúta lásán ni ẹ́, òkúta yìí ṣe ń bẹ lára kí ni ilé Ọlọ́run tá a mọ̀ ní Kaaba. Wọ́n ní la tanfa'u wala tadur, òkúta lásán ni ẹ́, ó lè sìn ẹ́ láǹfààní, bẹ́ẹ̀ náà ló lè nìyàn lára. Walawla anni ra'aytu rasulallahi yuqabbiluk, tí ó bá sí ń pé mo rí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí kìsì ẹni, ma qabaltuk, èmi náà mi lè kìsì. Ǹjẹ́ ilé Ọlọ́run ọba yìí Ọlọ́run gbé kalẹ̀ fún wa kalẹ̀ fi lọ sí wọn Ọlọ́run bẹ̀ ni. Ìjọsìn tá a mọ̀ sí ń bẹ̀ òun ni ká wádìí, ni ká mú dání, ká sì kọ́ ẹ̀kọ́ níbi kíkọ́ ilé yìí báyìí àti wọn àwọn tí Ọlọ́run ní wọ́n kọ́lé yìí, kí ni ohun tí wọ́n ṣe nígbà tí wọ́n kọ́lé yìí bù ṣe, òun náà ní káwa náà ká fi kún inú ìgbésí ayé wa. Ẹ̀rí kódà ń bẹ wọn àwọn àfáà tí wọ́n kó jọ, wọ́n ní orí pa èèyàn 10 lórí kọjá níbi wípé kíkọ́ Kaaba. Anibana baytal rabbil arshi ashrun fakhudhum, bana bayta rabbil arshi ashrun fakhudhum, malaikatullahi al-kiram wa Adamu فشيث فإبراهيم ثم مالك قصي كلاب قبل هذين جرهم فعبد الله بن الزبير بنى كذا فبناء الحجاج وهذا متمم. أنا وتوان قال لهم وبا بنى بيت رب العرش عشر فخذهم. Àwọn mẹ́wàá yìí wọ́n rí kọjá, àwọn ni wọ́n rí Ọlọ́run lò wọ́n síbi kíkọ́ ilé Ọlọ́run níbi ìta. Ẹ̀rí ó ní malaikatullah, àwọn màláíkà Ọlọ́run, àwọn ni àpọ́nlé. Ẹ̀rí lẹ́yìn náà ó ní Sheikh, ọkà Adam, ọkà Sheikh, ọkà Ibrahim títí délẹ̀ lérí àwọn tí a kà yìí. Ọlọ́run ọba tó fi léyìí fi lélẹ̀ fún wa, tó sì fẹ́ mú ká máa ṣe ìjọsìn bẹ́ẹ̀, ìjọsìn wa tàwáàfù wa lé Ọlọ́run ọba àti ìmọ̀ kọjú mọ́ kíbla yìí fi máa bẹ Ọlọ́run, fi máa kírun, àti àwọn ẹni wa tá a bá gbésìn tá a bá kọjú mọ́ wa kíbla, Ọlọ́run ọba wò tọ́lọ́run fi lò lẹ́jì fún wa, Ọlọ́run jẹ́ kó wúlò níbi ìgbésí ayé wa àti níbi ẹ̀sìn wa. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó fi Kaaba yìí kó fi lélẹ̀ fáwọn mùsùlùmí, kó ṣe ní ayé ààbò láti ọ̀hún fún gbogbo àwa mùsùlùmí, kó ṣe ń sábà bí ohun tí ń jẹ́ gbígbàdúà níbi àdúrà tá a bá ń ṣe, kó sì ṣe bẹ̀ lílọ Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn gbogbo ìjọsìn tá a bá ń ṣe ń bẹ̀, kọ́lọ́run kó gbà ní ìjọsìn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر،